Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Mo kí yín, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wá pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Lórí ọ̀rọ̀ olórí Naomi àti Alhaji Oríyọmí Hamzat ni o, ṣùgbọ́n olórí àdúrà bẹ̀ ni pé gbogbo ṣoreṣore, ẹ jẹ́ á mọ́ gbàdúrà pé oore tá a ṣe tó yọ wá lọ́wọ́ sílẹ̀, tó yọ wá lẹ́sẹ̀ lẹ̀, kọ́lọ́run má mà jẹ́ àṣe o. Òun ni ọ̀rọ̀ olórí Naomi yìí. Ǹjẹ́ ẹ tún ti gbọ́? Lọ́wọ́lọ́wọ́ báyìí, olórí Naomi ti Ilé Ifẹ̀, màmá mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti dákú sí inú ọgbà ẹ̀wọ̀n tí wọ́n wà o. Wọ́n ti faint sínú ọgbà ẹ̀wọ̀n tí wọ́n wà. Tí ẹ ò bá gbàgbé wípé magistrate court tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ju olórí Naomi àti Alhaji Hamzat sí àhámọ́ náà pé kó sì lọ́ọ́ parí Christmas àti New Year níbẹ̀. Àná alánà yìí ni a sì mú dé sétí gbọ́ yín wípé olórí Naomi, BP wọn ti ń sáré, BP wọn ti high, kódà pé wọ́n ti ní hypertension láti bẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ ti padà bẹ́yìn yọ o. Ọ̀rọ̀ tá rò pé ó máa ya nírò, ó ti ń ya níbù, tó túmọ̀ sí wípé ọ̀rọ̀ ti bẹ́yìn yọ. Báyìí báyìí, Queen Naomi ti dákú, ó ti dákú o. Queen Naomi ti dákú. Kódà ìyàlẹ́nu ni ó jẹ́, torí wípé kí ni, wọ́n ti rush wọn lọ sí ọsibítù báyìí báyìí. Àbẹ́ẹ̀rí kọ́lọ̀ èyí tó tún wá lè dé, ṣe mọ̀ pé kí adájọ́ tó dá ẹjọ́ yẹn ní olórí Naomi wọ́n ti wà ní ká sọ pé ìsémọ́ àbí ìsera, torí wọ́n ní àyájọ́ yìí ló pé odidi ọjọ́ 3 tí olórí Naomi tí wọn ò jẹ, pé wọn ò jẹ fún odidi ọjọ́ 3. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé kò sẹ́ni tó máa ṣe tí ò ní ronú. Olórí àdúrà ni ó, àdánwò tó máa kọjá ẹ̀mí wa, Elédùà má gbélé wa lọ́wọ́ o. Bẹ́ẹ̀ ni, torí lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tó ṣẹlẹ̀ sólórí Naomi ó ti kọjá agbára, ó kúrò ní nǹkan téèyàn kàn lè fojú lásán wò. Bẹ́ẹ̀ ni, ó kúrò ní nǹkan téèyàn lè fojú lásán wò, torí now wọ́n ti pe ambulance wọnú ọgbà ẹ̀wọ̀n, tó lè jẹ́ pé wọ́n ti rush wọn kìtìkìtì kàtàkàtà lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú ní o. Hey, Elédùà ṣàánú wa o. Odidi Queen Naomi tó jẹ́ ìyàwó tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún Ọọ̀ni Ifẹ̀ òòyè, ó ti wá wọ gàù báyìí. Ṣùgbọ́n ó ṣe mọ̀ wípé ẹjẹ́ ìjẹta ẹni ká má mọ̀ dá, àwọn ìjọba wa gan-an ní rúsídà tí wọ́n dá gbogbo rògbòdìyàn yìí sílẹ̀. Bẹ́ẹ̀ ni, àìwí bẹ́ẹ̀ àkú bẹ́ẹ̀, àwọn ìjọba wa, àwọn ní rúsídà tó dá gbogbo rògbòdìyàn yìí sílẹ̀. Nítorí tó bá jẹ́bi tí ìlú ti sunwọ̀n, tí ìlú ti wà òkè, ẹjọ́ ṣerú gbogbo shit yìí ṣó máa ṣẹlẹ̀? Ṣé ibi tó bá pé oníkálukú ti ní àjẹyó àtàjẹṣẹ́kù, kò ní sí pé àṣẹ̀ṣẹ̀ lọ ń lé oúnjẹ ọ̀fẹ́, nǹkan ọ̀fẹ́. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ àtà máa ń sọ fún yín wípé ṣé ẹ rí wípé ìjọba Nàìjíríà ò ní future fún wa, eré lẹ́ẹ̀ máa pè ẹlòmíì máa ń rò pé irọ́ ni. Ṣé ẹ ti rí? Síbẹ̀ wọn ò tiẹ̀ tún fọjọ́ kan tún ronú pìwàdà kọ́ ni, ah, ó dàbí wípé àwa nìṣòro ara bíi wọn ò tiẹ̀ wá solution sí rárá rárá. Of recent ni bàbá Tinubu ń jẹ́ kó yé àwọn Nàìjíríà pé òun ò regret pé òun yọ subsidy. Definitely kò káàánú nìyẹn, kò káàánú nìyẹn. Ìjọba ìkà, ìjọba ọ̀dájú, ìjọba tó jẹ́ pé wọ́n ready àti rán ará ìlú lọ. Ẹ wò ó sìn, olórí Naomi sìn, bí ẹsẹ̀ kọ́ ayé bí ẹsẹ̀ kọrú lọ́wọ́ báyìí tó ti wà ní ilé ìwòsàn. Ṣùgbọ́n ìbéèrè tèmi ni pé tó bá jẹ́ ọmọ Fúlàní ló ṣerú ẹ̀, ṣọmọ àmúṣẹ́wọ̀n? Ẹ jẹ́ ká bira wa, tó bá jẹ́ ọmọ Fúlàní ní irú nǹkan báyìí ṣẹ̀ tó ṣẹ̀ sí ọmọ Yorùbá, tó bá ṣẹ̀ sọ́dọ̀ ọmọ Fúlàní bẹ́ẹ̀, ṣé wọ́n máa bù ú sóní? Kẹ́ ẹ lè mọ̀ wípé wọ́n fi àwa ọmọ Yorùbá, wọ́n fi wá ń ta kite. Gbogbo àwọn aláàánú wa, wọ́n fẹ́ máa yọ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan.
Torí ẹ̀ la ṣe ń pariwo fún yín wípé orílẹ̀-èdè yìí ti tán. Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká fi orílẹ̀-èdè ilẹ̀, orílẹ̀-èdè wàhálà, orílẹ̀-èdè òṣì, ẹ jẹ́ ká filẹ̀, ẹ jẹ́ ká dìde ká gba òmìnira wa. Bẹ́ẹ̀ ni o, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ tí àwọn ènìyàn sọ. Ah, ìyá wa Queen Naomi, wọ́n ní pé eléyìí ò ṣojú lásán o. Bẹ́ẹ̀ ni, àfi kí Ọlọ́run ọba kó fi àánú gba olórí Naomi àti Oríyọmí Hamzat ní agbára Ọlọ́run aláàyè. Ọlọ́run ayọ̀ ọwọ́. Ayé le, ẹ̀rù ayé bà mí o, ayé mojúbà. Ẹ̀yin ẹ̀dá ọmọ Ádámọ̀, ẹ dẹ̀ ń fi ibi ẹ̀ fi ń san àwọn olóore. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á kó olórí Naomi àti Oríyọmí Hamzat yọ ní agbára Ọlọ́run aláàyè. Ọlọ́run á dẹ̀ tú àwọn tí ọmọ wọn ti kú yìí. Ọlọ́run á tù wọ́n nínú láṣẹ Èdùà. Ọlọ́run, ìwọ lọ́ba tó ṣàtìlẹ́yìn wá ṣàtìlẹ́yìn fún wọn. Ìjọba Nàìjíríà, Ọlọ́run ti padà lẹ́yìn yín nítorí wípé ẹ kàn ṣe bẹ́ẹ̀ dẹ̀mí àwọn ènìyàn légbodò. Olórí ibẹ̀ ni pé ká má ṣoore dáràn o, nítorí wípé oore ni kú ṣe tí kò fi parí, oore làkàlà ṣe tákàlà fi yọ gẹ̀gẹ̀. Bẹ́ẹ̀ ni o, Almighty Father ayọ̀ Oríyọmí Hamzat àti olórí Naomi nínú ìgbèkùn ayé, á sì fún wọn ní òmìnira wọn. Bẹ́ẹ̀ ni o, kí eléyìí kí ó ṣe kíni, kí ó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ọmọ Nàìjíríà pé ìjọba ò ní ẹ̀bùn kankan fún wọn. Ìjọba ò ní ẹ̀bùn kankan fún wọn. Kí eléyìí jẹ́ ẹ̀kọ́ fún, kó jẹ́kọ̀ọ́ wípé orílẹ̀-èdè burúkú la wà, kò sí ọ̀nà àbáyọ níbẹ̀ ju Yorùbá Nation lọ. Bẹ́ẹ̀ ni, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ìjọba Nàìjíríà, ẹ̀yin lẹ fa ìwà ìkà. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ni ẹ̀ ń fà á, ẹ̀yin ìkà leader, ìjọba yahoo yahoo, ìjọba scammers, ẹ divide orílẹ̀-èdè yìí. Ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Èyí tí a ṣe ẹrú ti tó. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation ló lè ṣe o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ wo, a ó máa fi èyí ṣe ìdágbére nítorí wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní dí o. Àgbẹ̀ ò sì ní roko títí kó gbàgbé ilé. Bó pẹ́ bóyá onílé á relé. Ẹ bá wa share, ẹ like, ẹ comment, ẹ gbá a sójú ẹ̀ kọ́ àwọn èèyàn mọ̀ pé Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ o. La fi ń sọ pé ó dàbọ̀.